Tó bá pẹ́ títí tá a bá ti lọ nílé ẹni, àrò ilé ẹni a máa sọ ni. Adífá fún Àkílọ́dún, Àkílọ́dún lọ sóde lọ́dún. Ọ̀nà kì í jìn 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 kẹ́ni má padà dé sílé. Adá Fàlàṣọ̀kí, Fàlàṣọ̀kí ń ṣá lọ sóde Ṣọ̀kí. Ibìkan ibìkan tí mo ti wá tèmi tó gbó. Adífá fún ọ̀pẹ ṣẹ̀gìṣẹ̀gì, ó ń ṣàwó lọ sílùú Màlápinnu. Àwọn bá a bá nù kọrin bí ẹni tí kú ló jọ. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ sájò tó jì gbọgbọgbọ bí ẹ̀rí. Ó fẹ́ lọ gbágó okùn, ó fẹ́ lọ gbágún dẹ, ó fẹ́ lọ gbágó ọlọ́gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ aṣọ ìlú Àràdá. Ifá ń lọ, ó ń lọ, ó pàdé ẹlẹ́yẹ abìyẹ́ bagẹ́ bagẹ́, ó pàdé ẹlẹ́yẹ abìyẹ́ bagẹ́ bagẹ́, ó pàdé ẹlẹ́yẹ abìrèrè ìdímìtàrà mi tóóró. Wọ́n ní kó dúró, ó dúró. Wọ́n ní níbo ló dà báyìí? Ó nílé olókun àbàtà bútú, ọmọ adé ní lọ́gọ̀ níní ọmọ erin kíkún tí ń tàyà baláṣọ. Wọ́n ní kí ló fẹ́ lọ ṣe? Ó lóun fẹ́ lọ gbágún okùn, kóun ò gbágún dẹ, kóun ó gbágún ọlọ́gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ aṣọ ìlú Àràdá. Wọn náà máa wo rẹ̀ ńkọ́? Ifá sọ pé òun ò mú wọn dání. Wọ́n níṣe ni kó padà sílé, kó lọ mọ́ ọmọ wo ẹ̀ dání. Ọ̀rúnmìlà wá padà sílé, ó lọ mọ́ Akílọ́dún àwọn lóde lọ́dún dání. Ó mú Fàlàṣọ̀kí àwọn lóde Ìṣọ̀kì, ó mú ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì àwọn nílùú Màlápinnu. Wọ́n wá dọ̀hùn tán, wọ́n gbágún okùn, wọ́n gbágún dẹ, wọ́n gbágún ọlọ́gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ aṣọ ìlú Àràdá. Ifá ń padà bọ̀ nílé, ó gbọ́ ṣẹ̀ẹ̀rẹ̀ṣẹ̀, ó gbọ́ ṣẹ̀ẹ̀rẹ̀ṣẹ̀, ó gbọ́ wọn ọ̀yá mi ẹlẹ́yẹ lórí igi. Ọ̀rúnmìlà ní ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, ẹlẹ́yẹ ó máa ṣẹ̀mí sí rere. Èmi ti má kí lọ́dún àwọn olóde lọ́dún dání. Ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ kẹ́lẹ̀yẹ ṣá máa ṣẹ̀mí sí rere. Ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, mo ti mú Fàlàṣọ̀ kí àwọn olóde Ìṣọ̀kí dání. Ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, ẹlẹ́yẹ ó máa ṣẹ̀mí sí rere. Ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, èmi ti mú ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì àwọn wọn nílùú Màlápinnu lọ. Ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, ẹlẹ́yẹ ó máa ṣẹ̀mí sí rere. Ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, lágbára Olódùmarè, ẹlẹ́yẹ àṣẹ gbogbo wa sí rere o. Àní ríjà oṣó, àní ríjà jẹ́, àní ríjà àwọn ìyá mi láyé o. Aláṣeyọrí ni gbogbo wa ó jẹ́ o. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àpapọ̀ Odù nílé lóko lẹ́yìn odi, níbi gbogbo tẹ́ ẹ wà tẹ́ ẹ gbé ń gbọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ ń tẹ̀lé Àpapọ̀ Odù Cultural Association lórí Facebook, àdúpẹ́, ẹ ṣeun ṣeun. Ẹ̀yin tẹ́ ẹ ń tẹ̀lé ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù Traditional House of Worship International lórí Instagram àti lórí TikTok, mo kí yín, ẹ ṣeun ṣeun o. Ẹ kú fẹ́, ẹ kú fọmọ ènìyàn ṣe, aṣọ iyì yín kò ní fàya. Ẹ lẹ́ẹ̀rí mi, ó péjọ mẹ́ta mi ẹ lórí ètò tí mo bá wà yìí. Ẹnìkan ló béèrè ìbéèrè ńlá kan lọ́wọ́ mi. Inú béèrè yìí, ibẹ̀ ni ọ̀rọ̀ tí mo wá bá ọgbà yẹn sọ lẹ́ni ti jẹyọ. Ọ̀rọ̀ tí mo wá bá sọ lẹ́ni ní ìkà. Ìkà ni o. Àwọn òwò nìkà? Ta ní ìkà tí mò ń wí? Wá nǹkan fìdílé, kó wá wo ogun tó jà àwọn ọmọ aládé, kó o wo àwọn tó gbógun ja ìran Yorùbá, kó o wo bí nǹkan gbé ṣe wá, kó o wo bí ọ̀fọ̀ gbé ṣe ìran Yorùbá, kó o wo ogun tó wọlé tó wá kó wa níre lọ, kó o wá béè lọ́wọ́ ara rẹ pé kí lọ̀nà àbáyọ.
Tí èmi àti ẹ fi lè bọ́ nínú ìgbèkùn ogun tá a ní wọ́n kó wá jà wá yìí. Ìkà ni àwọn òyìnbó tí wọ́n mú ẹ̀sìn wá fún wa. Ìkà ni àwọn ìran tó mú ẹ̀sìn wá fún wa nílẹ̀ Yorùbá. Ṣé ní kó bá balẹ̀ o? Ìbáà jẹ́ mùsùlùmí nìwọ, ṣé bọ́mọ Yorùbá ni ẹ́? Farabalẹ̀ kó o gbọ́rọ̀ mi yìí, tẹ̀lé mi délẹ̀délẹ̀. Ìbáà jẹ́ Kìrìsìtẹ́nì nìwọ, ṣe ni kó o farabalẹ̀, má fi tí ọ̀tẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi yìí, má fọ̀tẹ̀ ṣe é. Ṣe ni kó o tẹ̀lé mi délẹ̀délẹ̀ pé ọ̀rọ̀ mi ló bá jẹ́ máa lọ sí, má ṣe bẹ́ẹ̀. Ṣe ni kó o jókòó, kó wá kan fìdílé, kó o tẹ̀lé mi délẹ̀délẹ̀. Bóyá ìwọ tẹ̀lé mi lórí láìpẹ́ yìí ni àbí mo máa gbọ́ mi lẹ́yìn tí n bá ṣe tán. Farabalẹ̀ kó gbọ́ mi délẹ̀délẹ̀. Ṣé ni kó gbọ́ mi délẹ̀délẹ̀ o, torí ọ̀rọ̀ tí mo mú wálé ní ọ̀rọ̀ gbogbo wa ni o, ọ̀rọ̀ gbogbo wa ni o. Ìkà ni àwọn tó mú ẹ̀sìn wá fún wa. Níjọ́ tí ìran Yorùbá tá a ti ń polongo ẹ̀sìn wa lọ sí ìlú kan, ìgbèríko kankan, a bà wọ́n láyé jẹ́ ń bẹ̀, a bà wọ́n láyé jẹ́ ń bẹ̀. Jẹ́ kí n sọ ogun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn tó mú ẹ̀sìn wá fún ìran Yorùbá tí wọ́n fi jà wá. Má lè gbàgbé ogun ni o, má lè gbàgbé ogun. Kí wá ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa tó torí ẹ̀ fi adúrú ogun yìí jà wá? Òun ni kó o lọ jókòó, kó o gbọ́ mi ní kọ̀ọ̀kan. Má lè gbàgbé ogun ló fi ja ìran ọmọ aládé. Sórí ogun mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ fún ẹ yìí ní kó o fa balẹ̀, kó o wá béèrè kí lọ́nà àbáyọ, kémi àti ẹ ká kọ́kọ́ jọ wá ọ̀nà àbáyọ sí i. Nígbà yẹn ni a lè nísinmi, nígbà yẹn ni ìdààmú lè tán. Sórí kan wà nínú ogun yìí, kò tiẹ̀ lẹ́rọ̀. Èmi ò tiẹ̀ rò pé ẹ lè látúnṣe tá yóò fi parẹ́. Ìyẹn ti bàjẹ́ nù, ó ti bàjẹ́. Ṣùgbọ́n méjì wà tó sì lẹ́rọ̀, tó sì ní àtúnṣe tá a bá jọ wá àtúnṣe sí i. Ṣó o rí ogun àkọ́kọ́ nínú ogun yìí? Àwọn tí wọ́n wá bá wa mú wọn tó mẹ́sìn wá fún wa yìí, wọ́n wá wa rí ni o, wọ́n wá wa rí gidi. Wọ́n mọ̀ pé ìran ńlá nìran Yorùbá. Lọ́dọ̀ tiwa ń bí nínú àkọ́kọ́, òòṣà ní ń bùn wá lówó, àwọn irúnmọlẹ̀ ní ń bùn wá lówó. Àwa ò kí ń náwó pépà, òòṣà ní ń bùn wá lówó. Tá a bá ti ṣètùtù, tá a ti dáfá, tá a rúbọ, tẹ́bọ bá ti fín, irúnmọlẹ̀ ó bùn wá lówó. Ìgbà míì ẹlòmíì lè máa lọ kó rí òkété, kó dẹsà òkété yìí, òkété ló fẹ́ pa lójú ara rẹ̀, á dẹ̀ wálẹ̀ òkété, òkété yóò tójú ẹ̀ wọnú o, yóò wá máa wá wo òkété yìí, á máa jásá gbami agbájá ilẹ̀, agbájá ilẹ̀, agbájá ilẹ̀ ní òfin lọ rèé kan owó. Òtítí bàbá ajé ó dìgbà bàbá okùn, yóò kan owó gidi. Bí ọlá àtọlà ti ṣe ń wọ ìdílé kọ̀ọ̀kan níran wa nù. Olókun á bu owó sókè fún wa, ilẹ̀ aṣàánú wa, gbogbo irúnmọlẹ̀ náà ń fún wa lówó tá à ń ná, irúnmọlẹ̀ ló ń gbówó wá tá à ń lò, à ń kan owó ní olókun ń bu owó sókè. Irúnmọlẹ̀, oríṣiríṣi ọ̀nà ní irúnmọlẹ̀ gbà ń bu owó fún wa. Nígbà tí òyìnbó mẹ́sìn bọ̀, ọ̀nà bí wọ́n ṣe kọ́kọ́ gbégi dínà owó tiwa tá à ń ná yìí ní eré tí wọ́n sá. Báyìí ni wọ́n gbégi dínà owó tiwa tí wọ́n lọ rọ pépà fún wa, tó píríǹtì pépà pé pépà yìí là máa máa ná. Àwa náà gbà ó, a bẹ̀ sí ní náwó pépà. Owó pépà náà la bára wa débi tá a wà títí dèní yìí. Èèyàn ló wá ń rọ owó. Nígbà tí akẹjọ ń kọrin, nígbà tájọ ń kọrin pé kọ́kọ́rọ́ ọ̀la mi má fi lè nìyàn lọ́wọ́, ènìyàn ò dáa, wọ́n lè sọ sómi. Òyìnbó wá gbé kọ́kọ́rọ́ ọ̀la wa, wá gbé lé èèyàn lọ́wọ́. Ṣe bí yẹn ló fún Emefiele lágbára láti fìyà jẹ wá nígbà tiẹ̀? Agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, òun ò sì ń gbẹbọ. Emefiele ò lè gbẹbọ, kò lè gbé tutù ńgbà náà. Ní tó bá òun ní ó ṣe.
Ṣe é rí nǹkan? Wọ́n gbàgbára kúrò lọ́wọ́ irúnmọlẹ̀ tí ń bùn wá lówó. Bí eégún ti ẹ̀ bùn wá lówó báyìí, kò síbi tá a nà sí. Bó òòṣà bùn wá lówó, á fi tó lé ní o, torí kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ wa nílé kejì mọ́. Kò sí bá a ṣe fẹ́ walẹ̀ tá a fẹ́ lọ kan owó nù lẹ̀ mọ́. Kò sí bí a ṣe fẹ́ rówó he. Nígbà tí wọ́n sọ pé tèmi tán tèmi ti ṣe dáfútẹ̀lẹ̀ àkókò tó máa tó kó là wálé bí ọba ẹrẹ́kẹ́, bí èèyàn tó kó là wálé bí ọba ẹrẹ́kẹ́ sì ń ṣe ló ṣiṣẹ́ ẹ̀ dáadáa, tàbí tó bá jalè látòkò bọ̀ wálé. Èèyàn ò lè tó kó là wálé bí ọba ẹrẹ́kẹ́ mọ́, àfi tó bá dòpò iṣẹ́ ẹ̀ mú. Bó bá tó kó là wálé bí ọba ẹrẹ́kẹ́ ṣe ló jalè, owó lówó ló gbé. Torí owó tó bá jẹ́ pé owó pépà, bó bá ba níbìkan ti mọ̀ pé ó lólúwa, èèyàn kan ló gbé síbẹ̀, kò ń ṣòṣà ló bùn ẹ́. Àmọ́ ńgbà tá a wí yìí, irúnmọlẹ̀ á máa bùn wá lówó. Oríṣiríṣi ọ̀nà ló máa ń gbà á bùn wá lówó. Bọ́ bùn wá lówó bẹ́ẹ̀ lásìkò yìí, kò sí ní tá a fi ṣe o, a fi tó lé ní o. Fún díẹ̀ yìí, ogun àkọ́kọ́ ni ogun owó tí òyìnbó fi jà wá nítorí ẹ̀sìn tó ń mú bọ̀ ká lè gbà á. Wọ́n polówó owó tiwọn fún wa. Owó tiwọn la wá ń ná, owó tiwọn la wá ń lò, owó tiwọn là ń gbẹ́kẹ̀lé. Tó bá wá wù wọ́n, wọ́n ṣówó wa bó ṣe wù wọ́n. Tí náírà tiwa tó bá jòun ló ṣìpù jù lẹ́gbẹ̀ẹ́ dọ́là tiwọn, agbára ò lè fẹ́ sàsí? Ṣé bọ́n náà lọ mú náírà fún yín tí wọ́n mú dọ́là fúnra wọn? Ṣé bọ́n lọ rọ́? Ṣé bọ́n lọ print ẹ̀? Ṣé bọ́n lọ fi lé wa lọ́wọ́? Ṣé bọ́n wọn láti máa ra pépà tá a máa fi print owó tá a máa ná? Kọ́kọ́rọ́ ọ̀la wa nílẹ̀ Yorùbá ó wà lọ́wọ́ ènìyàn o. Kọ́kọ́rọ́ ọ̀la ìran ọmọ aládé ó ti bọ̀ sọ́wọ́ ènìyàn. Nítorí fẹ́ bí pààrọ̀ ọmọ aládé nù tó fi ìyà ń jẹ wá. Gbogbo tá a tún fi owó yìí rà, òyìnbó ló tún ń ṣe wá fún wa. Òyìnbó ló lọkọ̀, òyìnbó ló ní fóònù, òyìnbó ló lágo. Gbogbo tá à ń fowó rà, òyìnbó ló ní. Dọ́là làwọn dẹ̀ ń ná. Sọ àrà tó bá wù wọ́n ló lè fi dọ́là dá o, torí àwọn náà là ń lọ fi náírà yẹn rajà lọ́dọ̀ ẹ̀. Oye tó bá dẹ̀ sọ pé náírà yẹn wọ́ọ̀tì lọ́dọ̀ wọn náà ló wọ́ọ̀tì, àwọn lọ ní. Báwo la ṣe bọ́ nínú yẹn? Ìyẹn ni ogun àkọ́kọ́ tí mo sọ fọmọ aládé pé mi ò rò pé ó lẹ́rọ̀ mọ́, torí mi ò rò pé a lè padà máa náwó ẹyọ mọ́, mi ò rò pé a lè padà máa ná ẹ̀rọ owó mọ́. Báwo la ṣe rí ná? Ìyẹn ogun tá a ti gbé, tá a ti wọnú ẹ o, tó gbọ́ Ọlọ́run Olódùmarè nìkan ṣoṣo ló mọ bóun ó ṣe kó wa yọ nínú yẹn, ṣùgbọ́n mi ò rò pọ́nà àbáyọ ń bẹ fún yẹn. Ikọ́ nìyẹn o, nínú ogun mẹ́ta tó tóbi, ogun mẹ́ta kàbìtì tí àwọn tó mẹ́sìn wá tó wọ́n fi wá jà wá nítorí pé wọ́n ṣàfẹ́ mú kankan lọ́dọ̀ wa. Gbogbo tó dẹ̀ bá wa tó fẹ́ mú gbogbo ẹ̀ lọ́ ti mú, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti wá lọ, wọ́n ti fìjọba lẹ̀ fún àwa ara wa. Ṣé kò wá lè lọ́gbọ́n nú mọ́ ni tá a tún fi lè kó nínú gbogbo wàhálà àjàgà tó fi wá sí tó kún fẹ́ jà lólè? Ṣé inú ẹ̀ látún kú sí ni? Ọmọ aládé, ìkan nìyẹn o nínú ogun kàbìtì tí ń jà ran ọmọ aládé. A ní owó kọ̀ọ̀kan tá a fẹ́ lọ gbà lọ́wọ́ irúnmọlẹ̀ wa o, àfi tí irúnmọlẹ̀ wa tó bá gbé ènìyàn tó lówó pépà lọ́wọ́ pàdé wa sìn pé ká jọ dòwò pọ̀. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ process fi ń pẹ́, tí owó tá a ná tó fẹ́ẹ́ pọ̀ ká tó lè rí àánú gbà, torí pé ọwọ́ ènìyàn ni àánú tá à ń wá yẹn wà, kò sí lọ́wọ́ irúnmọlẹ̀. Irúnmọlẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà láti lọ mú ènìyàn tó ní àánú yẹn lọ́wọ́ tó máa gbé pàdé rẹ pé kó wá ṣàánú rẹ. Tó bá tó wá mú débẹ̀, ọwọ́ rẹ̀ ní àánú wà. Ẹni tó fẹ́ ṣàánú ẹ yìí, nígbà tóun náà bá tún rí owó yẹn gbà lọ́wọ́ ẹ tó wà lọ́wọ́ ẹ lásìkò ni yóò tún ṣàánú wọn náà lọ́nà ìrọ̀rùn. Sórí pé fún ara wa la sọ fún ọ̀run mọ̀lẹ́ wa wípé kó yọwọ́ wọn kúrò nínú ètò jíjẹ mímu, níná lílò wa láyé, pé àtọjú bọ́ a lè máa bọ́ra wa fún ara wa lóde àjàláyé. Wọ́n sì yọwọ́ wọn torí àná owó wọn mọ́. Ìyẹn ẹ̀kọ́ o.
Tá bá rí ìwọ tó o sì lọ ń gé orí olórí tó fi ń ṣògo, ó jẹ́ lọ má tanra rẹ, ó jẹ́ lọ jáwọ́ nínú ìwà burúkú, kó lọ jáwọ́ lápọ̀ tí ó yọ, kó lọ dá mi lákaná. Kò sí oògùn owó kan tó ń lọ rè gbé owó wèrè kan wá fún ẹ. Oògùn èèyàn ni kó wá, oògùn tí ó lọ gbé èèyàn wá ló kù. Bó o bá ní o ọ̀gá alájẹ kan, ẹnìkan máa dájọ́ àjọ wo, kò sí irúnmọlẹ̀, owó irúnmọlẹ̀ kan là ná. Jáwọ́ lápọ̀ tí ó yọ, fi ìwà burúkú lẹ̀, yéé ṣoògùn burúkú kiri, yéé wá ohun tí ò sọnù kiri mọ́. Jáwọ́ nínú pé òun fi ọmọlàkejì rẹ̀ wówó. Ọdẹ kan ò ní pọdẹ ẹgbẹ́ ẹ̀ jáyé. Fi ìwà burúkú lẹ̀, kúrò nínú rádaràda, kúrò ní òṣì, tẹpamọ́ṣẹ́ ọwọ́ rẹ, kó o dẹ̀ bẹ́rù mọ́lẹ̀, kó gbé èèyàn gidi pàdé rẹ láti bá ẹ dòwò pọ̀, kó o lè tara ẹ gòkè àgbà. Dẹ́kun wà pálapàla, dẹ́kun orí burúkú, torí pé bó o bá fòdìdé èèyàn, torí náà ni torí pé owó ti wà lọ́wọ́ èèyàn lẹ́sìn bẹ̀ sí ní gérí fi ṣògo owó kiri. Nígbà tó wà lọ́wọ́ òòṣà, ta ni ó forí èèyàn wowó tó ṣà ọ́ dé gbé kó ṣà ọ́ ní gbé fún? Nígbà tó wà lọ́wọ́ ọ̀rúnmọlẹ̀, ta ni ó fòdìdé èèyàn wowó? Òòṣà ò ní gbé fún, torí pé àwọn ò kì í bá ọ̀bàyéjẹ́ lò. Àfi tó yẹ ní bẹ́ẹ̀ bá lọ bá àwọn iwin, àwọn àlùjọ̀nú dòwò pọ̀, àwọn ẹbọra ẹbú, àwọn ẹbọra ẹbú tá a dẹ̀ wí yìí, àwọn náà wọ́n ṣe gbàǹjo. Tó bá lọ báwọn yẹn dòwò pọ̀, ọ̀yẹn wọjọ́ orí rẹ, tó bá yẹ kó o lo 40 ọdún láyé, wọ́n ó fún ẹ lówó, ó fi ọdún 10 lò ó, ó kú dànù láyé. Àwọn wàá gbà ẹ sínú ọgbà tiwọn, ọ wà lọ sáàfù wọn for 30 years. Ọ máa ṣe iṣẹ́ àṣedákú, àṣekárakára, iṣẹ́ wèrè tó ò ṣe lánàá tó fi lọ yáwó lọ́dọ̀ àjọ̀nú, wàá bá a lọ ṣe é. Lẹ́yìn tó bá tó wá ṣe gbọ́ ẹ̀tọ́ tó parí 30 years yẹn, tó tún padà déwájú tẹ Olódùmarè, á tún ju ẹ̀ sínú iná, ayé rẹ̀ ó tún ta bí gúgúrú. Kí wá lòun wá kiri? Kí lòun wá kiri? Gba ọ̀nà tó tọ́, má gbọ̀nà ẹ̀bùrú wówó. Ọ̀nà ẹ̀bùrú ní dáwọ́ olúwa rẹ̀ tilẹ̀. Adébábíjì ọ̀sá tí ń lọ yọrí ọ̀là lọ́dọ̀ bára mi aládépẹ̀tù. Ǹjẹ́ èjì ọ̀sá bó bá là ọ̀là mí o, mo wá yọrí ọ̀là àtèmi dandan. Fún di èyí, ìwọ ni kó o yọrí ọ̀là, má gbọ̀nà ẹ̀bùrú wówó. Èèkan nìyẹn nínú ogun tí ìran aládé fi jà wá, tá a fi wá ń para wa kiri, tá à ń géré ara wa, tá à ń gọ́ràn ara wa, tá à ń yọ nǹkan ara wa, torí pé a fẹ́ owó látọwọ́ ènìyàn. A fẹ́ owó látọwọ́ ènìyàn. A wà ní kí òkú ọ̀run kó padà kó déèyàn, kó lọ bí tó gbówó sí, kó lọ gbówó wá. Ìwà àbàjẹ́ yìí tó ìbò tó mẹ́sìn wá tó kó wá jà wá lòrò. Ìkọ́nu nínú ogun olówódé níbi tá a gbé sọ fún òòṣà pé kó dẹ́kun, kó má dá sí rírí náà àti rírí lò wá mọ́, tá a gbé yẹn lé ènìyàn lọ́wọ́. Níjọ́ tí kọ́kọ́rọ́ làwa ti dọ́wọ́ ènìyàn láti wọ mọ́tò ìnira. Ìyẹn ẹ̀kan nínú ogun mẹ́ta tí mo ní ó wá jà wá. Ogun kejì ní yàrá àṣẹ. Wo nínú ìlú, ẹnìkan láláṣẹ, alábàáni gbogbo yòókù. Ẹnìkan láláṣẹ, ta lolúwa rẹ̀? Ọba ni. Ọba, ọba aládé ni aláṣẹ ìlú, alábàálòkù. Lẹ́ni ọba aládé ti láláṣẹ mìíràn. Wo àrà tóyìnbó fi wá dá. Wọ́n pè ní ìjọba, ìgbìmọ̀ ìjọba. Ìjọba ó wá di aláṣẹ ọba. Ìjọba ó wá sọ sálárì fún ọba. Ìjọba ó wá ń yọba bẹ́ẹ̀ ní yọ jìgá kó nípò. Ha! Ọmọ aládé, àṣẹ míì ó ti ju àṣẹ ọba lọ. Lánàá, abẹ tó mú yányán ní abẹ ọba. Lénìí, abẹ ọba ti di àdá. Bóyá ká tẹ̀ má pè ládàá pàpà, bóyá ká pè ní idà tá a fi gígbín, idà tó ò lè gé èèyàn. Torí tí ọba aládé tó bá dúnkokò mọ́mọ́ ìlú ẹ̀ ń sìn, Wọ́n ó fún níwèé ìpẹ̀jọ́ ni pé kó pàdé wọn ní kóòtù. Àṣẹ adájọ́ ó wá mú ju tọba aládé lọ. Gbogbo eléyìí kò lè fún ọba yín láṣẹ ní láyè nílùú láti nígboyà láti pàṣẹ pé nǹkan tí mo fẹ́ nílùú mi rèé. Tó bá ti wá sí yẹn, àrà olè yìí fẹ́ kọ́ bá ó dá o. Gbogbo tẹ̀ ń bú ọba, ẹ ọba ò ṣe tutù, ọba ò ṣòro, ọba ò ṣe, ọba ò mọ̀. Nígbà tí ọmọ pásítọ̀ tó ti jẹ gómìnà ìpínlẹ̀ yín, tí ọmọ àáfàá, ọmọ ìmáàmù tó ti jẹ chairman local government yín, tó dẹ̀ ń sọ pé nǹkan tóun fẹ́ ní local government òun lè fún ọba, ṣé agbára ọba gbé láti ṣe tiẹ̀ nílùú ẹ̀ lọ́tọ̀? Agbára ọba ò gbé. Ibi tá a gbé dáràn nílẹ̀ yìí kan tó nù. Ọ̀pọ̀ àrà ló wọn ọba láti dá nínú ìlú rẹ̀, àmọ́ títí ẹ̀ bá pọ̀ jù níṣẹ́jú àáyá, àwọn ìjọba wọ́n fún kwérì. Tíjọba bá wá bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ọba ìlú yín o, aráàlú mélòó ló fẹ́ dúró lẹ́yìn ọba o? Aráàlú mélòó ni ó gbèjà rẹ̀? Ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ máa sọ pé Ọlọ́run mú, Ọlọ́run mú, Ọlọ́run mú, ṣé ni kò yọ ọ́? Ọmọ aládé ní ìgbà àtijọ́, bílù bá dá sí méjì, tọba la máa ṣe. Lẹ́ni bílù bá dá sí méjì, tìjọba làwọn èèyàn ń ṣe. Ọba gan tẹ̀ ní bẹ́ẹ̀ lọ́hùn kílù dá méjì mọ́ òun lọ́wọ́ láàrùn àtijọba. Ọba ò ní bẹ lọ́hùn ẹ̀. Ọba máa gbìyànjú kó ń gbọ́ tìjọba ni, torí mọ̀ pọ̀ ga òun nìyẹn. Àwa mú ipò ìjọba tá a wá sọ yìí, wọ́n mọ̀ pé ọba aládé lọ́dọ̀ wa, tó bá ti jẹ báyìí, ó dọjọ́ kú, torí pé wọn ò lè tọwọ́ bọ ètò àti àṣà ọlọ́jọ́ gbọ́ràn yìí ló jẹ́ kó gbé gómìnà, ṣíàbánu, kánsẹ́lọ̀ wá fún yín kẹ́ ẹ lè máa lò yẹn lọ́dún mẹ́rin mẹ́rin láti da ètò yín nú, láti tàpá sí àṣẹ ọlọ́dún gbọ́ràn yín. Ẹ jókòó sórí àpèrè kẹ́ máa gùn lẹ́mìí bẹ́ẹ̀ láì ní ìwúlò kankan, kọ́lọ́dún mẹ́rin mẹ́rin máa pàṣẹ bí ọba. Lẹ́nìí, chairman local government ní ọba gbogbo ìlú yín o. Òun lọ́ba. Ọdún 4 ló dé máa lò ń bẹ̀, tàbọ̀dún 8 yóò bọ́ lẹ́nu mi ó tún bọ́ bẹ̀. Báwo ló ṣe máa ní àṣẹ lẹ́nu? Báwo ni ò ṣe ti yàtọ̀ sí àṣà ìlú wa tẹ́gbẹ́ tọ́ba kan bá ti jẹ, ó lé tutù tá máa ṣe aláṣẹ lẹ́nu, ó wá jẹ́ aláṣẹ, kò dẹ̀ ní orò àṣẹ lẹ́nu, táwa lẹ́nu tí ó bá rúmọlẹ̀ sọ̀rọ̀? Ìyàrá kejì tá a gbé sọnù nìyẹn. Ìran wa ò kí ń jọba ọdún mẹ́rin mẹ́rin, àìjọba ọdún mẹ́jọ mẹ́jọ. Bẹ́ẹ̀ nìkan bá ti dórí oyè, ó dojú ọkú kó tó gbé adé orí rẹ̀ lẹ̀. Lénìí, adé yìí ti wá wà lábẹ́ àṣẹ tó tún ju adé lọ. Èèwọ̀ ni, kò séèyàn tó gbọdọ̀ pàṣẹ lé adé lọ́wọ́. Níjọ́ tó bá ti ń pàṣẹ lé adé lọ́wọ́, làgbákò ti wọnú ìlú, èèmọ́ ti wọbẹ̀. Ẹ wá ń pariwo ogun léni, ogun lọ́la, wọ́n ń jí ni gbé, wọ́n ṣogbẹ́. Ẹ mọ̀ pé èèyàn ti ń pàṣẹ ládé lọ́wọ́ ni. Orí adé ti ṣe yẹsà fún gómìnà, orí adé ti ṣe yẹsà fún chairman local government yẹ. Kánsẹ́lẹ̀ gan fẹ́ lè yẹ̀yẹ́ ọba. Ọmọ kóòtù òjíire, ìyẹn sì lẹ́bọ tẹ́ ẹ bá ń wojútùú sí i. Èèwọ̀ ni o nílẹ̀ káàárọ̀ òjíire tiwa yìí, ènìyàn aláṣọ ara ò gbọdọ̀ pàṣẹ lé adé lọ́wọ́. Adé ní àṣẹ tó ga jù. Ẹni tí ò ládé, ó ti wá ń pàṣẹ lé adé lọ́wọ́. Báwo la ṣe nísìnyí? Ṣe é rí i pé ogun kejì nìyí nínú ogun tí wọ́n fi wá jàrán Yorùbá, torí pé wọ́n nìkan mú lọ́dọ̀ wa. Wọ́n wá fọ́pọ̀ mọ́yọ̀ mọ́ wa lọ́wọ́ ni. Wọ́n wá fọ́pọ̀ mọ́yọ̀ kán lè ṣe àṣeyọrí, kí nǹkan kan má bàa wọ́n. Ogun kẹta, kàbìtì ogun, olórí ogun ní ogun ẹ̀kẹta. Ogun ẹ̀kẹta yìí ni ogun orúkọ.
Òun ni ogun orúkọ. Èèmọ̀ máa ṣẹ̀ wá o ní yàrá orúkọ. Ẹ máa wo bẹ́ẹ̀ o. Ọmọ aládé, ẹ máa kíyèsí o. Ẹ máa fura o. Ẹ máa fura. Ẹ máa yẹ orúkọ wò. Nígbà tí wọ́n gbé iléèwé wá fún wa, wọ́n ní ká wá kàwé. Wọ́n mọ̀ wá lẹ́lẹ́bọ o, wọ́n mọ̀ wá lélẹ́ tútù o. Àwa là ń fi wúre jagun, àwa là ń fàdúrà jagun. Tó bá sọ ìran tó ń gbàdúrà jù láyé, mi rò pé ìran kan fẹ́ẹ̀ tó ran Yorùbá, àti ìlànà ẹ̀sìn mùsùlùmí o, àti ìlànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì o, gbogbo tó bá ti pè ní ọ̀nà àdúrà ni ọmọ Yorùbá máa ń tẹ́rí sí. A kì í fi wúre ṣeré. Orò wa ní ká wá gbàdúrà, orò wa ní ká fi wúre ránṣẹ́, orò wa ní ká fi wúre jagun, orò wa ní ká gbóhùn àdúrà sókè, ká fẹ́ bọ wúre, ká fobì wúre, ká gbọ̀sẹ̀. Ìran wa ló ní ìsìn, àwọn ò lè má ṣèsìn láyé. Níjọ́ tó ti dá ìran Yorùbá ló ti dá wa dá ẹ̀sìn, ló ti dá wa dá ẹ̀sìn. A máa fi wúrẹ́ gbọ̀sìn, a máa fi àgùntàn gbọ̀sìn, a máa fi ẹyẹ gbọ̀sìn, lọ́ fi gbogbo ẹ̀ ní nǹkan ọ̀sìn, nǹkan ọ̀sìn. Ifá ní ẹ̀là panibá panibá, ẹ̀là panibà panibà, ayọ̀ làwọ̀ ẹ̀ bá ilé, àláàmù láwọ̀ ẹ̀ bá ògiri, akàn láwọ̀ omi lálẹ̀. Ẹ sọ fẹ́lẹ́bọ kó tọ́jú ẹbọ rẹ̀ ní rírú, ẹ sọ fẹ́lẹ́ tutù kó tọ́jú ètùtù rẹ̀ ní títù. Ìyá mi lọ ṣàràbà nífẹ̀ẹ́, bàbá mi lò réré awo, òréré awo rọ̀rùn kò dé. Wọ́n ní bó láwó kù sí, bolókọ àwọn àmú ìṣàpòrògùn, àwọn dìdì kírídì, wọn ò lọ́wọ́, wọn ò lẹ́sẹ̀, kọ̀rọ̀ lọ́ fi mọ́gìrì. Wọ́n bẹ̀ wọ́n títí, wọn ò jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lẹ́láwó tán, wọ́n lẹ́láwó kan, níbo ló kù sí? Ifá ní kò sá òrèrè nílẹ̀ yìí mọ́. Mo ní ifá inú ní ń bí ẹ̀. Ifá dákò dábọ̀ máa máa bínú mọ́. Bí asẹ́ bá mú mi atọ́ nínú asẹ́, bí ìgèrè bá mú mi ajó dànù. Ọjọ́ tọmọdé kéékèèké bàbá ọ̀nàjà èètàn yanyanyan nítọ́nú ní igbá wọn. Ẹ̀gbọ́n ọ̀ta ògbọ́n ta dénú, ẹ̀gbọ́n àràgbà ògbóngún àràgbà dékù. Iṣu akọ́mọdénú kan ò pọ́n dénú rí. Ẹ̀là rọ́lẹ̀ wá kó o wá gbè mí. Bó ṣe ń gbé ọmọ rẹ lókiri mọ́ lókiri mọ́, ẹ̀là rọ́lẹ̀ wá kó o wá gbè mí. Bó ṣe ń gbé ọmọ rẹ lókiri mọ́ lókiri mọ́, ìwọ ló ní ká rè gbó, ká lọ rè ṣẹ́kẹ́, ká rọ̀dàn, ká lọ rè fakùn, ká ba lè gbélé ká rẹ sí rere. Ẹ̀là ìwọ ti ṣe dé tẹ́kẹ́tòkò tí wọ́n fi ń kọ́lé, ìgbẹ̀yìn rẹ ni kó jẹ́ rere fún mi. Alẹ́lẹ́ ọpẹ́ kó o tó lẹ́, ojúmọ́mọ́ ọpẹ́ kó o tó mọ́. Láyéláyé àwọn òní dájí kùtùkùtù ọba òrìṣà lẹ́ẹ̀mejì. Ṣebí láyéláyé ojúmọ́ rere ní tí mọ́ ni. Adébáfọ́ Ọ̀rúnmìlà, Ifá máa gbé ọjọ́ ọ̀sẹ̀ níyàwó, yèyé ọjọ́ ọ̀sẹ̀ níṣáájú lóde òkun, bàbá ọjọ́ ọ̀sẹ̀ ní jíjí gbẹ̀lẹ̀kẹ̀ lóde ọ̀sà, ọjọ́ ọ̀sẹ̀ pàápàá níṣọ́ lọ́wọ́ ọ̀ràn wọ́n ràn ọba tó tán náà yanyan mọ́ ni. Owó tuntun ọgbẹ́ kó o tó ṣe ẹ̀ dé o, èní lọ́jọ́ ọ̀sẹ̀. Ọmọ tuntun pẹ́ kó o tó ṣe ẹ̀ dé o, èní lọ́jọ́ ọ̀sẹ̀. Ire gbogbo pẹ́ kó o tó ṣe ẹ̀ dé o, èní lọ́jọ́ ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ ló lówó, ọ̀sẹ̀ ló lọ́mọ, ọ̀sẹ̀ ló ní gbogbo ire. Kẹ́ẹ̀sọ́ fáláṣẹ oṣù kó wá gbọ̀sẹ̀. A ti ń gbọ̀sẹ̀ nínú ìran wa, a kì í fi ọ̀sẹ̀ gbígbà ṣeré nílẹ̀ kóòtù òjìrì. Gbogbo eléyìí ní àwọn tó mẹ́sìn wọn ti wá mọ̀ pé a tún máa fẹ̀sìn yìí gbàdúrà, a tún máa gbàdúrà nínú ilẹ̀ wa yìí. Bí èèyàn bá kàn ń lọ lórí títì tó bá ṣépè sọmọ rẹ̀, ìpè á sì já. Dájúdájú kéèyàn gbàdúrà gan, kójú orúkọ Jésù gan ló fi gbọ́ yẹ kádúrà òun gbà, kójú orúkọ ànábì ló gbọ́ yẹ kádúrà òun gbà, tó lórí ilẹ̀ Yorùbá ni ó ti gbà á. Kó sí kan tó kan Jésù, kó sí kan tó kan ànábì. Àdúrà tó gbà yẹn, àwọn tó ní ilẹ̀ gbọ́dọ̀ fi àṣẹ sí i. Abẹ́yìí ò fura pé kí ló sọ àdúrà yín nù, kí ló sọ àdúrà nù mọ́ yín lọ́wọ́, kí ló dé tàdúrà yín ò gbà á? Ọmọ aládé, láti ilé ìwé ni wọ́n ti bà ayé yín jẹ́. Láti ilé ìwé ńlòyìnbó ti bà ayé jẹ́, dúró dè wá nílé ìwé ni. Bá a ṣe ń gúrò bẹ́ẹ̀ nìkan ń ṣe wá. Jẹ́ ń sọ fún ẹ níbi orúkọ ló ṣe àtúnṣe. Ẹja wá nǹkan ṣe sí àwa ara wa lálẹ́ jagun eléyìí. Tá a bá ti bọ́ nínú ogun orúkọ àti lómìnira. Oríṣiríṣi ọ̀nà lọ́gbà borúkọ wa jẹ́ o. Wọ́n fi igi pè wá, wọ́n fi òkúta pè wá dánwò, wọ́n pè wá lóríṣiríṣi àdàmọ̀dé orúkọ lédè wọn. Síbẹ̀síbẹ̀ wọ́n tún bàjẹ́. Níbo ló ti bàjẹ́ jàre? Ṣèbí Yorùbá bọ̀, wọ́n lórúkọ ní roni, àpèjá a sì máa ròyàn. Wọ́n bá pè é lókúta níwọ̀n bá ìbọ̀tẹ́ gbọ́jọ́ tí a bí ẹ lásọ ẹ bẹ́ẹ̀.
Tẹ́ bá ti ń pè bẹ́ẹ̀, òkúta, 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 orúkọ rẹ ni. Àwọn ẹgbẹ́ rẹ ọ̀run tọmọ ẹ wá sílé ayé, wọ́n ti mọ orúkọ rẹ, wọ́n ti lọ jíṣẹ́ lóde ọ̀run, àwọn ti lọ rẹ́jísítà ẹ̀ sóde ọ̀run pé tọ̀, nígbà tó dé láyé, òkúta là ń pè o. Kò ní mí nì ìyẹn tiẹ̀ tí ì ṣe ogun tó pọ̀. Wo ibi tó gun ẹgbẹ́ yọjú rèé. Tó bá wá délé ìwé, wọ́n á wá kàn pa fún ẹ wípé surname ẹni kó jẹ́ first name. Orúkọ àkọ́kọ́ tó o gbọ́dọ̀ kọ́kọ́ fi ilẹ̀ tó jẹ́ àkọ́kọ́ gbọ́dọ̀ jorúkọ bàbá ẹ tàbí orúkọ bàbá bàbá ẹ. Ìwọ wàá ṣẹ̀ṣẹ̀ wàá jẹ́ second name. Tó bá wá ń dàgbà bọ̀, gbogbo àwọn ọmọ iléèwé pátá tẹ́jọ grow, wọn ò ní forúkọ rẹ pè ẹ́ mọ́. Orúkọ bàbá rẹ ni wọ́n fi máa pè ẹ́. Orúkọ bàbá rẹ ni wọ́n máa fi pè ẹ́ o. Tiẹ̀ ti tanu. Njọba ti bẹ̀ sí ní forúkọ bàbá rẹ pè ẹ́, ayé rẹ ti ta. Ire ò dá ẹ mọ̀ mọ́, orí rẹ ti burú, ó ti kàgbákò, èèmọ̀ ti dé báyìí lálejò, ó ti wáyé asán. Tètè wá nǹkan ṣe sí wọ́n wí ní ẹ̀ ń bẹ̀ ni o. Tí nǹkan bá wá ṣe é tára rẹ ò yá, àwọn tẹ́ ẹjọ́ ṣiṣẹ́ lọ́fíìsì tó bá kóra ọjọ́ pé já gbàdúrà, ìwọ tó ń jẹ́ Adékúnlé tí bàbá rẹ̀ ń jẹ́ Ọlámipọ̀sí, tó yẹ kó máa jẹ́ Adékúnlé Ọlámipọ̀sí, wọ́n ti ṣe ìjókòó ẹni school wa ń jẹ́ Ọlámipọ̀sí Adékúnlé. Wo báyé rẹ ṣe rọ́ǹgì o, wo bí táyé rẹ gbé tọ́nu o. Ọlámipọ̀sí Adékúnlé, wàhálà ti dé nílé rẹ. Kò sẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ o, kò sẹ́ tó ń jẹ́ Ọlámipọ̀sí Adékúnlé, torí bàbá rẹ ní Ọlámipọ̀sí Adékúnlé nìwọ, ìwọ nìwọ ń jẹ́ Adékúnlé ọmọ Ọlámipọ̀sí. Ìgbà tó o délé ìwé, wọ́n sọ ẹ́ di Ọlámipọ̀sí Adékúnlé. Kò sẹ́ tó ń jẹ́ Adékúnlé, ìwọ ló ń jẹ́ Adékúnlé. Orúkọ tó yìnbó dẹ̀ ń pè ẹ́ ní Ọlámipọ̀sí ọmọ Adékúnlé. Wọ́n ti jíjọ ọkọ ẹ. Bàbá rẹ ò jádékúnlé, ìyá rẹ ò jádékúnlé, ìwọ gangan ládékúnlé. Báwo ni ìwọ tún ṣe wá jẹ́ ọmọ Adékúnlé? Ṣé ìwọ ló tún bí ara rẹ ni? Èèmọ̀ mà ti wọlé. Ìran Yorùbá, ẹ̀ máa fúra. Àgbákò máa dé báyìí lálejò, ẹ̀ máa fúra, ẹ̀ máa fúra. Àwọn tẹ́jọ́ ṣe iṣẹ́ wa kọ́ wọn jọba yìí, wọ́n máa ṣàdúrà fún ẹ, àdúrà irọ́ tó lè dọ́dọ̀ ẹ, tátẹ́gùn ò lè gbé dọ́dọ̀ rẹ. Wọ́n máa ní ẹ jẹ́ ká pa ọ́ pọ̀, ẹ jẹ́ ká gbàdúrà fún Mr. Ọlámipọ̀sí Adékúnlé kí ogun ayé ẹ̀kọ́ lè ṣe. Olúwa o, ṣàdúrà mọ́ rẹ, Ọlámipọ̀sí Adékúnlé. Irọ́ ló pa, àánú kankan ò lè sí, torí ò jẹ́ bẹ́ẹ̀, kò ń sorúkọ ẹ. Bàbá ẹ̀ ò kì í ṣe Adékúnlé. Wọ́n ti bayé ẹ jẹ́, wọ́n ti tọ́nu ẹ̀ mọ́ ẹ lọ́wọ́, ó ti gbòdì, àdán rẹ ti tòdì rọ, ẹyẹ rẹ ti fò lódì lódì. Ọmọ Yorùbá tí mò ń wo ẹ̀ wò, nítẹ̀mí rí ẹ̀ rí, nítẹ̀mí rí ẹ̀ rí. Ìmọ̀ ni mo fi ń bá yín sọ̀rọ̀. Ó níbi tí mo wáyé dé kí n tó mọ̀ pé nǹkan ṣe wá níbi orúkọ. Ó níbi tí mo wáyé dé kí n tó mọ̀ pé nǹkan ṣe wá níbi orúkọ. Wo, tó o bá ń lọ sí ìlú òyìnbó, òyìnbó mọ̀ o, ó mọ̀ pé Ifá Bùkúnmi Adélájà lórúkọ rẹ o. Ìwọ wá fẹ́ lọ ìlú òyìnbó, ẹnìkan wọn ò ní fún wọn o, wọn wá fún wọn ní físà o. Wọ́n wá mú orúkọ míì wọlé fún ẹ. Wọ́n wá sọ pé ẹ Stella Jìjìn. Wọ́n wá gbé ẹ wọlé pé wọ́n sọ pé wọ́n jẹ́ Stella Jìjìn. Ifá ń gbọ́, òyìnbó máa fún ẹ físà, ó máa fún ẹ físà. Ọmọ báyìí ẹ ti ta, orí rẹ ti burú. Àwọn ó máa pè ní Stella Jìjìn lọ́dọ̀ wọn, ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Nǹkan ti ṣe ẹ́, nǹkan mà ti ṣe ẹ́, ò jẹ́ bẹ́ẹ̀. Orúkọ tí wọ́n ò jẹ́ yẹn lọ́wọ́ máa fi pè ẹ́. Ìrẹ́ máa wá wá ẹ kiri. Bó o bá tiẹ̀ fi màálù rúbọ tó o ṣe tutù, ìyẹn ó máa wá wá orúkọ rẹ kiri nílùú ọba. Kò ní dá ẹ mọ̀, kò ní rí ẹ. Àwọn òyìnbó tó mọ̀ ẹ́ rí ló máa lọ máa béèrè lọ́wọ́ ẹ̀pẹ́, dákun, mò ń béèrè Ifákúnlé Adélájà. Ọ̀wá ní kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o, Stella Jinjin ló wà ń bí o. Òun á mọ̀wòrán dání pé tó wọn ní àrárá o, eléyìí ó kàn jọ Stella Jinjin ni o, kò sóun ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Stella Jíjìn làwa ní tó jọ ẹni yìí bọ̀ òun kọ́ ni. Ìyẹn á pàràpàràpàrà, kò ní rí ẹ, á padà sí bùbá ẹ. Ìwà máa retí èsì ẹbọ wà lẹ́bọ̀ rẹ òfin wà lówó òde wà lóògùn ayé ọ̀ṣẹ́. Ṣé orúkọ tẹ́gùn mọ̀ ẹ́ sí ni wọ́n ń jẹ́ níbi tó wà ní? Ńjọ́ wo ni Adé Tutù ló di Stella Jíjìn? Ńjọ́ wo ni Adé Tùmí Nínú ló di Stella Jíjìn? Ṣé àwọn ò wá mọ̀ pé àwòrán rẹ òjò ti Stella ni? Ṣé òpó ìbò gọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ló gọ̀ tó nìyẹn? Kò mọ̀ páwòrán rẹ òjò orúkọ tí wọ́n ń dá yìí ni. Orúkọ yẹn lòun ò fẹ́ kí wọ́n gbé wọ̀ lóhùn. Ó tẹ́ lọ́rùn bí wọ́n ṣe change orúkọ yẹn. Ó tẹ́ lọ́rùn, yóò máa fi pè ẹ́. Ó mọ̀ pé kì í ṣe orúkọ rẹ̀, kí nǹkan lè ṣe ẹ́ ni, kọ́wọ́ lè bà ẹ́ ni. Gbogbo àdúrà tọ́wọ́ ẹbí rẹ bá ṣe ránṣẹ́ sí láti ilé, kó má bàa dọ́dọ̀ rẹ ni. Wo, gbé ọ̀rọ̀ mi yẹ̀wò ní yàrá orúkọ tí mo máa fún ẹ lẹ́nìí. Ẹ bá mi ṣíà program yìí, ẹ jọ̀ọ́. Mo wá bẹ̀yìn ni, ẹ jẹ́ ó délé kó dóko, torí message yìí, message gbogbo wa ni o, àti Yorùbá tó jẹ́ mùsùlùmí, àti Yorùbá tó jẹ́ Kìrìsìtẹ́nì, àti Yorùbá tó jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo ala ní. Nígbà tá a bá tu gbogbo ọmọ Yorùbá náà lára, ó tu gbogbo wa papọ̀. Ẹni tó bá kọ́kọ́ ríire náà ni ó mú délé láàjọ pín, kò ń ṣe tẹnìkan. Èmi ò lè ṣépè fún mùsùlùmí ọmọ Yorùbá, mi ò lè ṣépè fún mùsùlùmí, fún Kìrìsìtẹ́nì ọmọ Yorùbá, mi ò sì lè ṣépè fún oníṣẹ̀ṣe ọmọ Yorùbá, àfọ̀tá mi nínú yín o. Gbogbo mùsùlùmí ayé, Kìrìsìtẹ́nì ayé, oníṣẹ̀ṣe ayé, àtàkárí làgbàdo náà àgbàdá ń ta, gbogbo alájọ làlájọ lówó lọ́wọ́, ayé òjò yẹ wá papọ̀ ni, torí ọmọ Yorùbá ni wá o. Ìwọ tó bá wá jẹ́ ọ̀tá mi, tó ń ronú bí sí mi, tó ń robi rò mí nìkan ló ò ní sí mi o, torí àdàbí tí ń bá robi rò ọ́ o. Mi ò robi rò ọ́, wá ń robi rò mí, ò ní sí mi o. Ọ́ fọwọ́ ara rẹ para rẹ ní o. Bí ẹ sì jẹ́ nìyẹn o. Àdúrà mi ò ní gbà lórí ìwọ ọ̀tá mi o. Èpè mi ni ó máa bá ẹ lé o, torí mi ò ṣe mú ẹ lọ́ta o, mi dẹ̀ robi rò ẹ láyé. Níbo ni mò ń lọ? Ẹ bá mi ṣíà ètò yìí kó délé dóko, kí gbogbo ọmọ Yorùbá ká yí orúkọ wa padà. Tí o bá ń jẹ́ Ọlákúnlé, tí bàbá rẹ̀ ń jẹ́ Ọlátúbọ̀sún, tó bá ní, "What is your name?" Sọ pé, "My name is Ọlákúnlé Ọlátúbọ̀sún." Má sọ pé ìwọ Ọlátúbọ̀sún Ọlákúnlé, ó ti wrong, ó ti sọnù. Ṣọlá Ṣọlá Ṣọlákúnlé ló bí ẹni ṣe Bọ́látúbọ̀sún ló bí wọ́ ń bọ̀ lọ́wọ́ tó wá di Ọlátúbọ̀sún ọmọ Ọlákúnlé. Ó ti sórí kodò, ó ti sórí kodò. Ogun ni wọ́n fi jà wá, wọ́n fi pa wá níyè ni. Ó máa rẹwà lójú wa ni, yóò máa fresh lójú wa, yóò máa dùn ún pé wọ́n ti fúnra pé gbogbo àwọn ọmọ school ẹ, gbogbo àwọn ẹgbọn ibi iṣẹ́ ẹ, wọn ò mọrúkọ rẹ mọ́. Orúkọ bàbá yẹn náà máa fi pè ẹ́, Mr Ọlátúbọ̀sún, Mr Ọlátúbọ̀sún, Mr Ọlátúbọ̀sún. Ọlákúnlé kẹlẹ́ ẹ̀kọ́ máa pè. Ọlákúnlé ni eré ń wáká, Ọlátúbọ̀sún ni wọ́n ń pè. Eré ó wà dúró, á wò pé Ọlátúbọ̀sún kan lòun ń béèrè, Ọlákúnlé lòun ń wà. Yóò tún rìn rìn rìn, nígbà tí ò bá rí e, yóò padà sí tó ti ń bọ̀. Ìwọ ká máa retí èsì ẹbọ, nǹkan ti ṣe ẹ̀. Wọ́n máa retí èsì àdúrà, nǹkan ti ṣe ẹ̀. Ó gbàwẹ̀ gbàwẹ̀, ó lówó. Ẹ já bèè lọ́wọ́ ara wa. Ó yá, ẹ tẹ̀ já bèè lọ́wọ́ ara wa tó pé irọ́ ni mò ń pa. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀yin mùsùlùmí lágbára wà, kí ló dé tá àjọ dọ́gba bẹ́ẹ̀ orí rẹ̀ sí? Ó yẹ kó láàyè ojú tiwa lọ. Ọwọ́ ilé kẹtẹ máa wá tọrọ jẹ. Tó bá jọ́dọ̀ yìí kìsẹ́nì lágbára wà, ó yẹ kó láàyè ju tiwa lọ́wọ́ ilé kẹtẹ máa tọrọ jẹ. Tó bá jọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà lágbára wà, ó yẹ kó làwọ̀ ju ti lọ́wọ́ ilé owó wa lẹ́kẹtẹ máa tọrọ oúnjẹ. Nǹkan kan ti sọnù ní gbogbo tá à ń ṣe òfin dọ́gba. Ẹlòmíì ti wẹṣẹ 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 wẹṣẹ, orí ẹ̀ ti funfun. Orúkọ tó ń jẹ́ ńkọ́? Ṣé wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ń lọ ní orúkọ mùsùlùmí náà kí wọ́n nú Kìrìsìtẹ́nì jáde. Nígbà tẹ́nìkan ẹ jẹ́ Ismaila, tí bàbá ẹ̀ ń jẹ́ Nuru, tó wá jẹ́ Ismaila Nurudeen, ó délé ìwé, wọ́n sọ di Nurudeen Ismaila. Ṣé kò ti tọ́ọ̀nù? Ó ti tọ́ọ̀nù.
Ẹnìkan ń jẹ́ Abdulrasaki àbí kí ló ń jẹ́? Bàbá ẹ̀ ń jẹ́ Abdullahi. Ó wá dé school, wọn sọ di Abdullahi Rasaki. Ó ti tọ́nu, ó ti dàrú, tìírò ti yẹ̀ lójú òkú, ó ti dàrú. Abẹ́rẹ́ rí bẹ́ẹ̀ ni. Ẹnìkan ń jẹ́ Sheriff ọmọ Jeremiah. Ó dé school, wọ́n sọ di Jeremiah Sheriff. Ó ti dàrú, tírò ti yẹ̀ lójú òkú. Ọmọ kóòtù òjíire, ẹ lọ ṣàtúnṣe, ẹ máa lo orúkọ yín gangan gangan kẹ́ lè nísinmi. Bó o fẹ́ lọ lóyìnbó, tó o bá ti fún ẹ́físà lórúkọ rẹ, lọ jókòó, lọ máa tó àdúrà ṣe. Fi orúkọ rẹ wọ̀lú tó ń lọ kó lè pè é lọ́hùn. Tó o bá ti fún ẹ lórúkọ rẹ, tó fẹ́ gbórí olórí fẹ́ sọ pé wọ́n ò gbà, torí wọ́n ò máa jogun ibi tó ń wá orúkọ tí wọ́n gbé dání yẹn kiri. Ó mọ ọ̀ràn torúkọ yẹn ti dá láyé. Ó wá kí orúkọ ẹ mọ́lẹ̀, ó wá wọ̀ sọ́rọ̀ ara rẹ torí pé òun wá eré òjijì. Tí gbogbo aburú tí ò tọ́ sí ẹ bá wá ń kan lẹ̀kùn tó ń ṣe ẹ́, ta lọ́ọ̀pù ó fi ṣe ẹ́? Àfọ́fà ni. Ogun wà níbi orúkọ o, ẹ lọ ṣàtúnṣe o. Ogun gidi ló wà nídìí orúkọ, mo sọ fún yín o. Ẹ lọ ṣe àtúnṣe, ẹ dákun. Wo kí lọ́nà àbáyọ lẹ́yìn tó bá ti yí orúkọ yìí padà, tó ti ń pera rẹ lóko tó ń jẹ́ sọ́dìjà? Tí ọ̀rẹ́ rẹ bá pàdé ẹ tó fi sọ ní bàbá ẹ pẹ́ sọ pé láéláé má pè mí bẹ́ẹ̀ mọ́, ṣé mi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ni? Orúkọ bàbá mi nìyẹn, orúkọ báyìí nìkan máa pè mí. Ẹ ní bákan ẹ bákan kọ́, bákan kọ́. Wo jẹ́ ìlànà fún yẹn. Tí èèyàn bá lọ gbódù, tó bá dé, tí ogbè òtúrá bá bí, ogbè òtúrá tó bá bí, ọ̀tọ̀ ni ogbè òtúrá, ọ̀tọ̀ lòtúrá ogbè. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní pé ní òtúrá ogbè, ó ti sọnù, ayé ò lè nítumọ̀. Ó dìgbà tó bá dá padà sí ogbè òtúrá. Ogbè ọmọ òtúrá ó yàtọ̀ sí òtúrá ọmọ ogbè. Ẹ̀kọ́ tó mìíràn ti fi kọ́ wa láyé ni o. Torí náà la ṣe ṣe ìwé ìmọ̀ kó lè yé yín dáadáa ń bí orúkọ, wípé orúkọ tẹ́ ń wò yẹn, ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́nìkan bá ń jẹ́ Ọ̀yádìran Agboola, Ọ̀yádìran lè bí Agboola, Agboola lè bí Ọ̀yádìran lẹ́nu. Kẹlòmíì tó tún ń jẹ́ Ọládìran, Ọ̀yádìran kó náà tún bí Agboola lọ́mọ, kẹwàá jọ wà níléèwé. Wọ́n mọ̀ wá pé Awódìran ọmọ Agboola, bẹ́ẹ̀ náà tó máa pé Awódìran Agboola, Awódìran Agboola, bẹ́ẹ̀ náà máa pé Agboola Awódìran, Agboola Awódìran. Ẹni ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń pè. It's not ẹni, kì í ṣe ẹnìkan náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó gbé ọ̀yẹ̀kú ọ̀tọ̀ lòun, ọ̀yẹ̀kú ogbè ọ̀tọ̀ lòun, Ìwòrì ọ̀kànràn ọ̀tọ̀ ni, ọ̀kànràn Ìwòrì ọ̀tọ̀ ni. Sítórì wọn ò jọra wọn, ìtàn wọn ò jọra wọn, ogun ayé wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Ìrẹ́tẹ̀ àgbè àti ògbè àtẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. Ìrẹ́tẹ̀ ògbè, ògbè àtẹ̀ wọn ò jọra wọn. Ṣòtí wá rí sí pé o gbọ́dọ̀ ṣe àkíyèsí tó pọ̀ gan-an nínú tí mò ń bá ẹ sọ yìí. Ṣe àtúnṣe ń bẹ́ẹ̀ ká tiẹ̀ lè kọ́kọ́ bọ́ nínú ìgbèkùn orúkọ, ká kọ́kọ́ tinú ìgbèkùn orúkọ kúrò, kọ́ta má bàa yọ̀ wá mọ́. Ṣó ti gbọ́ mi dáadáa? Èmi rẹ lọ̀rọ̀ yìí kàn ó. Ṣe àtúnṣe. Ifálékè ló kọ mi. Ifálékè Àwúrelà ló ń pè mí. Bí èèyàn bá pè mí ní Àwúrelà Fálékè, Adìjà. Ṣòtìrí bẹ́ẹ̀? Ifálékè Àwúrelà ló ń pè mí. Èmi ni mò ń jẹ́ Fálékè, èmi náà ni mò ń jẹ́ Àwúrelà o. Ṣòtí wá rí? Ṣùgbọ́n bó bá máa pa Àwúrelà, pa Àwúrelà.
Tó wá pé Fálékè, pé Fálékè, torí pé tó bá lọ pé Fálékè Àwúrẹ́là tí wọ́n lọ rò pé surname ni Ifálékè Àwúrẹ́là Amúfáwọn ni. Ẹ̀hẹ́, ó ti tó, ó ti tó, ó ti tó. Ifálékè ni first name mi. Bó wá lọ sọ́dí Àwúrẹ́là Fálékè, rárá, èmi ò ní dá ẹ lóhùn o, èmi ò ní dá ẹ lóhùn o. Nǹkan ló ń pè o, gbogbo ayé ló mọ̀ mí pé mi ní dá ẹ lóhùn. Ìwọ náà lọ ṣe àtúnṣe. Gbogbo tó wá gbé dúró pé Fálékè lọ ń pè, Fálékè láyé mọ̀, tàbí kọ́ forúkọ oyè pè mí, ó dédé lọ forúkọ oyè pè mí kọ́ láì kọ́kọ́ pè Fálékè. Wọ́n pe Fálékè Àwúrẹ́là olùgbàlà wa àgbáyé. Wọ́n pe Fálékè Àwúrẹ́là àràbà olóra ìpínlẹ̀ Èkó. Wọ́n pe Fálékè Àwúrẹ́là àràbà ìlú Èjìrìn. Wọ́n pe Fálékè Àwúrẹ́là, oríṣiríṣi orúkọ ló pè mí. Pè mí bó bá ṣe lè pè mí, ṣùgbọ́n Fálékè yẹn, má gbè sẹ́yìn, má gbè sẹ́yìn, mi ò ní gbà. Ìwọ náà lọ ṣe àtúnṣe níbi tó bá gbé wà, lọ ṣe àtúnṣe. Torúkọ tó ń jẹ́ ò bá da, wo second name ẹ, wo third name ẹ, wá ṣáà lórúkọ tó lè jẹ́. Má fi surname ṣe first name mọ́, má fi surname ṣe first name mọ́. Ojú ò ní tiẹ̀ o. Nínú ayé ọmọlànà kan máa forúkọ bàbá ẹni pé ní nínú ilé irúnmọlẹ̀, olókọ ìyá ẹni ká máa mú wá síwájú òun ò ní jẹ̀bi o. Ọmọlà ti ṣètò ilé ayé lẹ̀ kó má bàa dàrú. Torí náà ló jẹ́ ká mú gbogbo ìmọ̀ yìí káwa náà wá sọ sínú ìwé. A sọ sínú ìwé o, a sọ di ìmọ̀ ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè. Ìwé náà a fẹ́ gbé jáde fún gbogbo ayé, a fẹ́ kó di àgbélékà ní ọjọ́ 5 oṣù 5 ọdún tá a wà nínú ẹ̀ yìí. Iṣẹ́ èmi àti ẹni o, iṣẹ́ èmi àti ẹni o, gbogbo alamajọ ṣe o. Torí pé ìwé yìí, nǹkan tó yẹ kí gbogbo ayé ó ṣàyàdé ni ní àpapọ̀ odù làdánù kan tẹ́wọ́ gbà pé àwa náà gbọ́dọ̀ ní ìwé ẹ̀sìn. Tí mùsùlùmí bá ń na Bíbélì, tó bá ń lọ Àlùkùránì sókè, tí mùsùlùmí bá ń lọ Àlùkùránì sókè, tí Kìrìsìtẹ́nì bá ń na Bíbélì wọn sókè, kí ìjọ Ọ̀rúnmìlà, káwa ọmọ ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, káwa náà máa na ìmọ̀ sókè pé ìwé Olódùmarè tiwa rèé, ìwé mímọ́ tiwa rèé. Bí mùsùlùmí bá ń pa Àlùkùránì ní ìwé mímọ́ tiwọn, tí Kìrìsìtẹ́nì ń pe Báíbù ní ìwé mímọ́ tiwọn, káwa máa pe ìmọ̀ náà ní ìwé mímọ́ titiwa. Àti wá gbìyànjú o, rẹ̀rẹ̀ ti rún. Ó yẹ kó ti yé wọn náà pé orí ìwé bẹ́ẹ̀ ó ṣe nǹkan tó rọrùn. Àti náwó, àti ná owó. Ah, rẹ̀rẹ̀ ti rún o, rẹ̀rẹ̀ ti rún. Ibi tá a wá ba délé ní a fẹ́ gbé fún pẹ́ńtà tó máa bá wa lọ pẹ́ǹtì ẹ̀. Ní àwọn èèyàn wá sọ fún mi pé kí n sọ fẹ́yìn France wa, kí n sọ fẹ́yìn olólùfẹ́ wa kẹ́ bá wa dá sí i, kí n má dànù kan jẹ́ kí ní kó máa wọ̀ pé níbi tá a dẹ̀ dé ikọ̀ ẹ̀kọ́ ọ̀rùn tó máa wọ̀ wá, a kì í lẹ́ni ní mọ̀sán ká máa mú kíkan. Àwọn èèyàn bá mi sọ lọ́tún lọ́sì, ṣé mo pé èmi tó dúró, èmi máa ń wò pé à kó má dàbí pé àbí kankan, ṣùgbọ́n àwọn èèyàn pè mí ṣàkíyèsí pé ibi tí ojú kòkòrò èèyàn bá so sí, ibẹ̀ náà ló ti ń ka. A lè ní ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ fẹ́ràn ṣẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ń tẹ̀lé wa yìí lọ́wọ́, káwá rí n tó máa ṣẹ̀ṣẹ̀ ṣe láǹfààní, káwá torí pé kò sówó káwá ṣèṣekúṣe. Wọ́n ní ká kàn sí yín pé kẹ́ ẹ bá wa dá sí i. Mo ti kàn sí yín o, torí ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èrò ní jẹ́ jọ̀mọ́. Káyẹ́dẹ́ lédè lò torí jọ̀mọ́ ọ̀kún ṣèdè tiwa. So ọ̀pọ̀ èrò ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí irúnmọlẹ̀, ẹ jọ̀ọ́ torí Olódùmarè, ẹ bá wa dá sí àṣeyọrí ìwé ìmọ̀ yìí. Ẹ má dàda wá. Lóòótọ́ gbogbo oníṣẹ̀ṣe tí wọ́n ti dáadáa ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ odù, Traditional House of Worship International. Àṣẹ ti wáyé pé ká lọ ṣe lórúkọ ìjọ wa. Tó bá wá dáadáa ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ odù, ebe ẹ̀yin olólùfẹ́ àpapọ̀ odù, ẹ̀ dẹ̀ lè rànjọ àpapọ̀ odù lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ àpapọ̀ odù, ẹ wá ràn àpapọ̀ odù lọ́wọ́ o.
Kí ìwé yìí kó lè gbé jáde, kó lè ṣe tẹ̀. Ẹni bí ìlú ṣe wọ́n báyìí, bí gbogbo wọn ṣe bó ṣe gọbọi, ẹni bí ìlú ṣe gbówó lórí. Ẹ ràn wá lọ́wọ́, Olódùmarè á ràn yín náà lọ́wọ́. Owó tá a fẹ́ ná pọ̀ o. Gbogbo àpapọ̀ owó tá a fẹ́ ná pátápátá lọ́tún àti lósì tí a ṣí, táwọn committee, àwọn ìgbìmọ̀ tó máa ṣènáwó, tó máa ṣe ọgbẹ́ àti owó printing tó wà lẹ̀, ₦10 million ni. ₦10 million. Out of ₦10 million yìí, a ṣe gbójúlówó tó tó ₦2 million. A ṣe lè fọwọ́sọ̀yà pé tọ̀, àti lọ́ṣẹ́ o, àti printing o, àti ní ₦2 million lọ́wọ́. Ó kù ₦8 million. Bó la máa ti rí? Lọ́sẹ̀ ní kí n ké pè yín. Tó èmi tí ń wo pé bó bá ṣe gbà náà la máa ṣe ṣe, mi ò fẹ́. Ṣùgbọ́n àwọn àgbààgbà wọ́n pè mí pé a ní ẹ̀yin ènìyàn wà, ká ké pè yín, ẹni Ọlọ́run bá ràn lọ́wọ́ kó ràn wá lọ́wọ́. Ó ní ká pè yín sí orí ọ̀rọ̀ yìí, ká má dáadáa, ká má dáa gbé, ká pè yín pé kẹ́ ẹ wá bá wa dá sí i. Wọ́n níbi tá a bá dé yìí, ká tó kọ̀wé, ká tó kó tọ̀jọ́, ká tó ṣàtọ̀jọ́, ká tó kọ́, ká tó type ẹ̀, kó tó ṣe é kà, ká tó tó ó. Wọ́n ní a ti gbìyànjú, ká jẹ́ káwọn olólùfẹ́ wa bá wa dá sí i. Èèyàn kì í mọ̀ bẹ́ẹ̀ ṣe lójú ọ̀tá ẹ̀, àmọ́ ọbẹ̀ èèyàn máa ń ta sọ́sọ́ ní lójú ọ̀rẹ́ ẹ̀. Á ní òrí bọ́ bẹ́ẹ̀ ṣe ń ta sọ́sọ́ tó pójú ọ̀rẹ́ ẹ̀ ni o. Tó bá tó ta, á ní kí ló ṣe? Kí nìkan náà? Kí ló ṣe tó jẹ? Kí ló tà tó jẹ tá sáátà? Kí ló ṣe tó jà ní mú mi? Nítọ́ta rẹ̀ ó sọnù o, bọ́ ọ̀rẹ́ rẹ̀ ó pìtì ẹ̀ ní pé ah, òrí ní ìmọ̀ yàtọ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ò ti rówó he o. Àbọ̀rẹ̀ kan tó ṣe yìí, eléyìí ga o, àbájọ jẹun tó ń ṣe yìí ni o, yóò máa kàn sí i tó pójú ọ̀rẹ́ ẹ̀ ni o. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹjọ́ ọ̀rẹ́ wa la kàn sí o, pé ẹ wá bá wa dá sí ọ̀rọ̀ launching ìwé ìmọ̀ yìí, kárówó tẹ̀ ẹ́. A ti dá ọjọ́ o, on the 5. A dẹ̀ fẹ́ gbé ìwé, a fẹ́ hand over ẹ̀ fún painter, àti ṣètò, wọ́n ti direct, a ti ṣe wọn bá tá a lè ṣe. Ṣẹ̀gbẹ́ nìkan kì í ṣiṣẹ́ ìwé tán, tí wọ́n bá tún yá, wọ́n á tún máa rátúnṣe lórí ẹ̀. Ṣùgbọ́n pé ká tiẹ̀ ṣe é, ká mórúkọ ayé, ká mórúkọ ayé, ká mẹ́nu kó lára wa, ká pègún rẹ́, ká pègún run, àti ṣe é débi kan tó wà presentable, tó ṣe é nínú ọba tí wọ́n ń gbé ìwé lélẹ́yìí. Tó bá tiẹ̀ ń kú síbi kan, ẹnìkan ò lè dá a tán. Ọmọ àpapọ̀ sọ pé àkín rokoroko, ká má gbàgbé ewé kan. Ìjẹ́ ní epo náà rúbọ pé tó bá ròhun kó má ròhun tán, kó lè máa kú yọ̀rọ̀, kó má run, kó má kú àkúrun. Ó dẹ̀ rúbọ. Tó bá rokoro, bágbé bá rokoroko, agbàgbé ewé kan ṣá ni. Tó yẹ fi hàn pé kò sí báyìí máa ṣe iṣẹ́ tó, ó máa kú síbì kan. Ibi tó bá kù sí yẹn, báwọn ọba tiẹ̀ wá lè máa ṣe àfọ̀mọ́ ẹ̀, àwọn ọmọ á máa ṣàfọ̀mọ́ ẹ̀ lọ́jọ́ iwájú, torí pé wọ́n ti rí n tó fẹ́ fọ̀ mọ́, n tá à ń sọ bẹ́ẹ̀ yé wọn, wọ́n ti mọ nǹkan tó wọ́n fẹ́ ṣe correction lé lórí. Ó yàtọ̀ sígbà tó sì wà níkù. Nígbà tó wà níkù, tó lódì wa bá kú ńkọ́, agbémọ̀ lọ́rùn nù, àbí ẹni mélòó ni gbogbo ayé pin fún? Ṣùgbọ́n bá a bá ṣe sọ síwèé yìí, ó ti kú òní kù, ó ti di kedere lójú gbogbo ayé. Ó ti kú ò má jẹ́ ó gbọ́, ó ti kú ò má jẹ́ ó rí, ó ti kú ò má jẹ́ ó mọ̀, ó ti di tí gbogbo wa ó jọ mọ̀. Béèyàn ò ráyè ká lé ní, ó lè jọ́la ní ó ráyè ká, ó lè jọ́jú kan ní ó ráyè. Ìgbà tó bá wùn ẹ́ ló máa gbéwèé ìmọ̀ tó máa kà tó wà ń bẹ̀, nítorí pé ó ti wà lárọ̀ọ́wọ́tó rẹ̀ ni. Ṣùgbọ́n tó bá ṣe wà ní kú onífọ̀bẹ la kù mí, tó bá fọ̀bẹ la gan, ẹ̀jẹ̀ ló jáde bẹ́ẹ̀, ò lè rí nǹkan kan, torí afẹ́fẹ́ nìmọ̀ inú mi ló ń gbé. Bí n bá sì fẹ́nu mi sọ, ò lè mọ tó wà ń bẹ̀. Gbogbo àwọn àgbààgbà ti wá dájọ́, ọ̀pọ̀ àwọn àgbààgbà tó àjọ dámọ̀jọ́ yìí ti lọ. Kálá àti ìmọ̀ adájọ́ ńgbà náà, bí wọ́n ṣe gbé lọ ọ̀run nù. Àpọ̀ àwọn àgbààgbà tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìpọ̀ wọn ti kú. Kálá àti ìmọ̀ àgbàjọ ńgbà náà, wọ́n ó gbé tiwọn lọ sọ́run ni o. Fún díẹ̀ yìí, àti gbìyànjú àti kọ́, a fẹ́ gbélé pẹ́ńtà lọ́wọ́, a fẹ́ gbélé pẹ́ńtà lọ́wọ́ pé kó kọ̀ dẹ̀ lọ ṣe é, kó paint ẹ̀, kó ṣe é, kó ràn, kó balance. Owó la fi gbélé lọ́wọ́. À ń pinnu àti gbélé pẹ́ńtà lọ́wọ́ lọ́ndì 1, ọjọ́ Monday lọ́ndì 1. Ìyẹn fi hàn pé níjọ́ Ilẹ̀ tí mọ́ báyìí níjọ́ 8 lénìí, a fẹ́ gbé lé píńtà lọ́wọ́. Owó dà? Owó tá a fẹ́ kó fún òsì. Ẹ ràn wá lọ́wọ́, irúnmọlẹ̀ àárín yìí náà lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́mọ tó ń sìn wọ́n, ọlọ́mọ tó ń sìn wọ́n o. Ẹ bá wa dá sí i, kífá kó bá wa bùkún ẹ̀yin náà. Ìwọ tó bá fẹ́ bá wa dá sí ètò yìí, tó fẹ́ ràn ìjọ yìí lọ́wọ́, nínú àpò ìfowósí ìjọ wa ló máa bá wa fowó sí o. Ibi tó fi sí rèé, UBA ní báǹkì tó máa bá wa fowó sí, tó ń pè ní United Bank of Africa, United Bank of Africa, UBA. Account number wa rèé o: 2325986155, 2325986155. Ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù. Lẹ́ẹ̀kan sí, farabalẹ̀ kó gbọ́ mi, o lè bá mú báyọ̀ kó kọ́ lẹ̀: 2325986155, 2325986155, United Bank of Africa, UBA, Ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù. Ó ṣé o, Olódùmarè abùkún ìwọ náà. Abùdí ni tómi òkun, abùdí ni tómi ọ̀sà, a kì í rí àpá ẹ̀dà lára omi. Ọwọ́ ṣepoṣepo kò ní gbẹ o, ọ̀dáwò ò ní dá ẹ láéláé. Àgbájọ ẹran ló máa ń bàṣírí ẹ̀dọ̀. Olódùmarè àfọwọ́ gidi bàṣírí ìwọ náà. Láàárín owó ló ti máa mú owó o. Ẹgbà bójé kì í nù kan ṣe gbó, ìjókòó ọ̀dàn kì í nù kan ṣọ̀dàn, ẹ nínú kan ṣayé o. Ẹ ràn wá lọ́wọ́, kó Olódùmarè kó ràn ẹ̀yin náà lọ́wọ́ o. Iṣẹ́ gbogbo wa ni o. Ìwé ẹ̀sìn tó lágbára, má ní gbàgbé níwèé tá a sọ yìí, kò ń ṣe ìwé kúẹ́kúẹ́. Ìwọ fara ẹ wàá mú dání, wàá fìlè ẹ wò pé yẹ́sì nǹkan kan ń gbé bẹ̀, torí a gbọ́dọ̀ ṣe é kó ní ọ̀wọ̀ gidi nínú. Ṣó ṣáà ṣó gbàgbé pé oríṣiríṣi nǹkan ló ti ń ṣẹlẹ̀ lórí àwọn kọ̀ọ̀kan nínú ayé? Ọ̀làjú ti dé bá wa lẹ́nu tiwa ká tó fẹ́ gbé jáde. Àwa gbọ́dọ̀ ṣe ní ṣíṣe èébú, a gbọ́dọ̀ jẹ́ ó bá ìgbàlódé náà mọ̀. Owó ló kù, bówó bá ti tó ní igun mọ́. Ẹ ràn wá lọ́wọ́, Olódùmarè ràn yín lọ́wọ́. Ṣé tiẹ̀ fún mọ́lẹ̀, nítorí pé o ní lọ́kàn láti ran mọ́lẹ̀ lọ́wọ́, o dẹ̀ ṣe é, o ràn wá lọ́wọ́ lórí ìwé yìí. Olódùmarè náà bá mi dáhùn sọ́rọ̀ rẹ̀. Gbogbo ogun ọjọ́ pípẹ́ láyé rẹ̀, ogun àjẹbí, gbèsè, ègún tọ́hún tó bí ẹ ti jẹ́ lẹ́dẹ̀ẹ́ ẹ, ẹlẹ́dàá rẹ̀ á fà ẹyọ kúrò láàrin ẹ̀, á bá ẹ paná ègún, á paná ogun, á paná ọ̀tẹ̀, á jogún ìdùnnú sínú ayé rẹ̀. Ayé rẹ̀ á máa wá dùn, á máa lóyin, torí òkú kú ọ̀pàpà adébáfọ́ ọ̀làdùn ní ọmọ àṣeyọ̀sóyè jẹ, ọmọ àjọ láfa gbèdégbèdé bẹ́ẹ̀ ńlá yìí. Ǹjẹ́ ayé aládùn ni màá bá wọn jẹ? Èmi á bá wọn gbádùn ayé tí mo wà. Ayé aládùn ni màá bá wọn jẹ. Láṣẹ Ọ̀rúnmìlà, ò ní jayé korò, ayé rẹ̀ á sì máa dùn títí láéláé. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ ló kọ Ọ̀rúnmìlà mímọ́, alágbàwí àtolùdáǹdè wa o. Àṣẹ. Láì rìn jìnnà, ibi tí màá dánu dúró fún ètò wa tèmi nìyẹn. Màá dánu dúró síbi tí mo dé dúró yìí, kí á lè tó pàdé ní ọjọ́ mi. Èmi náà ń lọ rèé sùn. Jọ́ tó rán Ọlọ́run ò yí orúkọ rẹ̀ padà sí nọ́mà. Má jẹ́ kó tọ̀ lórúkọ ọmọ ẹ lọ́wọ́. Ọ̀tọ̀ ni ó gbè ọ̀yẹ̀kú, ọ̀tọ̀ ni ọ̀yẹ̀kú ó gbè, ọ̀tọ̀ ni ọ̀bàrà ìwòrì, ọ̀tọ̀ náà ni ìwòrì ọ̀bàrà, kò jọra wọn o. Ọ̀tọ̀ ni ìrosùn ìwòrì, ọ̀tọ̀ ni ìwòrì ìrosùn, kò jọra wọn. Má jẹ́ kó darúkọ rẹ̀ rú mọ́ ẹ lọ́wọ́ mọ́. Ó máa ń jani lógun. Ogun tó fi ń jani gan ojú ogun oṣó àtogun àjẹ́ lọ. Ire o, ó dàárọ̀, á fayọ̀ pàdé o.
Ire, ó dìgbà. Ah.